Ó wá pẹ̀gbẹ́ ẹ̀ jáde àbí kí ló dé?
Àwọn tó jẹ́ ẹ̀dá mi, mo kà orú mú mi.
Orunú mú ẹ.
Màámi, ẹ máa wọlé, ẹ má dára yín láàmú, ẹ jókòó.
Kí ló dé ògbọ́ ẹgbẹ́ ẹ̀ sọ pé orú mú láti inú?
Wọ́n tún ti gbá wọn ni.
Ege.
Customer dáadáa ni wọ́n.
Ó tún ti lọ dowó nù lọ́dún yìí.
Màámi, mo ti sọ fún wọn pé tán bá fẹ́ lọ àjàbí umra, Ali Yusuf International Travels and Tours ní kó bá lọ. Àìmọye èèyàn tí mo ti introduce wọn tó ẹni pé wọ́n délé báyìí, wọ́n ń dúpẹ́ ni. Ziyara ọ̀fẹ́ ní Mecca àti Medina, accommodation wọn kò lẹ́gbẹ́, hospitality wọn báyìí 100% ni. Hòtẹ́ẹ̀lì tó máa gbà fún yín báyìí, ẹ̀gbẹ́ Aram ló máa wà. Mo ti sọ fún àwọn ni wọ́n gbọ́.
Ah, Ali Yusuf.
Kí ló tún dúró dè? Máa bọ̀ ní Àlù Yusuf International Travels and Tours tó kalẹ̀ sí nọ́mbà 50 Ìṣàgá Road, Owódélé bus stop, along Blue Road, Sùúrùlérè, Lagos, 08035124441. Ọ́fíìsì wa wà nílùú Ìlọrin, Ìbàdàn, Ọ̀yọ́, Ayétòrò. Àlù Yusuf International Travels and Tours, ìbẹ̀rù Ọlọ́run.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo àwọn olólùfẹ́ àti àwọn tó fẹ́ràn ọ̀kan nínú àwọn tó ń gbé fíìmù jáde ní orílẹ̀‐èdè yìí, tó tún jẹ́ ọmọjà ayé Èkó, ìyẹn Abdulkareem Kazeem Ọlájídé tí gbogbo ayé mọ̀ sí Ṣeun Ẹ̀gbẹ̀gbẹ́. Ọkùnrin tá à ń sọ yìí ló ní iléeṣẹ́ Ebony tó máa ń ṣagbátẹrù àwọn olórin àti sinimá. Ohun tí a gbọ́ báyìí ni pé ilé-ẹjọ́ gíga kan ní ìpínlẹ̀ Èkó ti dá ọkùnrin náà sílẹ̀ o. Wọ́n ti dá a sílẹ̀, wọ́n ní kó máa lọ ilé ẹ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé, inú oṣù kẹta ọdún 2017 ni wọ́n fẹ̀sùn kan Ẹ̀gbẹ̀gbẹ́ pé ó fọgbọ́n gbowó lọ́wọ́ àwọn mọ́là tó ń ṣẹ́wó. Ọ̀rọ̀ ọ̀hún ló sì di ilé-ẹjọ́. Ọ̀rọ̀ ọ̀hún ni wọ́n wà lẹ́nu ẹ̀ látijọ́ yìí. Tẹ́ ẹ̀ bá gbàgbé, a gbọ́ pé mílíọ̀nù 1 náírà àti ẹlẹ́rìí méjì ní ilé-ẹjọ́ ní kí Ẹ̀gbẹ̀gbẹ́ mú wá nígbà tí ìgbẹ́jọ́ ọ̀hún kọ́kọ́ wáyé, ṣùgbọ́n ọkùnrin náà kò rí onídùúró méjì ọ̀hún. Bó tilẹ̀ jẹ́ pé lójú ẹsẹ̀ ló san owó tí wọ́n ní kó san yìí. Onídùúró tí kò ní yìí ló jẹ́ kí Ẹ̀gbẹ̀gbẹ́ wà ní àhámọ́, ìyẹn inú ọgbà ẹ̀wọ̀n látọdún 2017. Ṣùgbọ́n a dúpẹ́ báyìí, a bá ọkùnrin náà dúpẹ́ àtàwọn olólùfẹ́ ẹ̀ dúpẹ́ pé ilé-ẹjọ́ ti ní kó máa lọ lálàáfíà. Adájọ́ Justice Olúrẹ̀mí Ògúntóyìnbó òun ló dá ẹjọ́ ọ̀hún, ìyẹn lánàá ọjọ́ 11 oṣù kẹwàá ọdún yìí. Ó ní kí Ẹ̀gbẹ̀gbẹ́ máa lọ lé. Ó ní ọkùnrin náà ó ti lò ju iye ọdún tó yẹ kó lò ní ọgbà ẹ̀wọ̀n lọ. Ẹ̀sùn 44 ni àwọn ọlọ́pàá fi torí ẹ̀ gbé Ẹ̀gbẹ̀gbẹ́ lọ sílé ẹjọ́, ṣùgbọ́n lẹ́yìn àwálọ àwábọ̀, ilé ẹjọ́ ní ẹ̀sùn kan ṣoṣo òun ni Ẹ̀gbẹ̀gbẹ́ jẹ̀bi, àti pé ẹ̀sùn kan tó jẹ̀bi ọ̀hún, ó ti lo àsìkò tó yẹ kó lò lọ́gbà ẹ̀wọ̀n, kí ọkùnrin náà máa lọ lé. Adájọ́ sọ wípé gbogbo ẹ̀rí tí àwọn ọlọ́pàá kó jọ kò lẹ́sẹ̀ nílẹ̀ rárá rárá. Fún ìdí èyí, nínú ẹ̀sùn 44, ẹyọ kan péré ni Ẹ̀gbẹ̀gbẹ́ jẹ̀bi ẹ̀. Ìyẹn nìkan kọ́ o, àwọn olùkọ́ Ẹ̀gbẹ̀gbẹ́ tí wọ́n jọ mú wọn nígbà náà ni wọ́n ti dá sílẹ̀ pé kí wọ́n máa lọlé wọn lálàáfíà. Ọ̀rọ̀ yìí làwọn olólùfẹ́ ọkùnrin náà gbọ́, wọ́n bá ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wọ́n láwọn bá Ebony dúpẹ́, wọ́n láwọn bá Ẹ̀gbẹ̀gbẹ́ dúpẹ́. Wọ́n ní ewu iná kì í pàwòdì, Ẹ̀gbẹ̀gbẹ́ okú ewu o, ewu náà kì í pàwòdì, Ẹ̀gbẹ̀gbẹ́ àlọ́ okú ewu. Orin tí wọ́n ń kọ fún ìsinmi Ẹ̀gbẹ̀gbẹ́ nìyẹn. Báyìí ọkùnrin náà ó ti di ẹni tó lè máa lọ káàkiri bó ṣe wù ú, ó ti kúrò láhàámọ́. Ìdí nìyí táwọn olólùfẹ́ fi ń sọ yìí pé èmi la ò ní yọ̀ sí, bá a ti fẹ́ orí bẹ́ẹ̀ náà lórí. Àdúpẹ́ ló gbẹ̀yìn olólùfẹ́ wa, ẹ̀yin tẹ̀ ń bá wa wo Ojútólé tẹlifíṣàn. Àpò yín kò ní gbẹ o, ọwọ́ yín kò ní kàn sàlẹ̀ àpò. Ọlọ́run á wà pẹ̀lú yín, á wà pẹ̀lú àwa náà. Àwa kò ní kú, ẹ̀yin náà kò ní rùn. Ìyókù dìgbà míì o, ó dàbọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.